BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ọlọ́tọ̀ ló ní tòun ọ̀tọ̀ tó fi kọ́lé tiẹ̀ sọ́tọ̀ gédéǹgbé, kò sẹ́ni tó lè yára rẹ̀ sọ́tọ̀ fọlọ́run ọ̀tọ̀ tí ò ní máa róhun ọ̀tọ̀ gbà lọ́wọ́ Ọlọ́run ọ̀tọ̀. Ẹni ọ̀tọ̀ tó bá yára rẹ̀ sọ́tọ̀, ó di dandan kó róhun ọ̀tọ̀ gbà lọ́wọ́ Ọlọ́run ọ̀tọ̀. Ẹni bá wá sámi gbàmìgbàfìgbàfìgbà tọgbà lọ́lọ́gbàgbà ọgbani ní gbani, Elédùmarè nìkan ló lè gbà mí gbà ó gba gbogbo wa kúò lọ́wọ́ ìkẹkùn ayé. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ tèmi, bó kí yín o lójúmọ́ òní lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ.
Àgbẹ̀ ló laró àlùkò báyìí náà ló kúkú ló sùn lékelèké náà ló kúkú ní ṣẹ̀ṣẹ̀ fún. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ sórí ètò wa Ojúmọ́ Aláyọ̀. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi o.
Káyìláì SSC ọ̀yá, àwọn ìròyìn wà wájú tí wọ́n ń bí ká bẹ̀rẹ̀ sí mú kà. Àkọ́kọ́ ìròyìn níwájú tèmi, Olúwo tilẹ̀ wò ó ju ẹ̀ lẹ̀, ká bá ń gbọ́ ju ẹ̀ lẹ̀, ìyẹn ni pé ó pa Oyètọ́lá tì. Wọ́n ní ẹni ó bá dáa fún làwọn èèyàn máa ń sátọ̀, nítorí pé olórí burúkú kì í sára lé ẹnì kankan. Wọ́n wí pé Adeleke ló tún ṣàtìlẹ́yìn fún báyìí o. Ẹ gbọ́rọ̀ ìyẹn láàárọ̀ mi.
Ẹ wò ó, lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí àjọ DSS ṣe ṣe àgbéta ọ̀rọ̀ kan wípé ó ṣeé ṣe kí àwọn tó jẹ́ agbésùmọ̀mí tàbí tó jẹ́ àwọn tó jẹ́ jàǹdùkú kí wọ́n jágba àwọn tó ní ṣe pẹ̀lú ìwọ́de lọ́wọ́ àwọn àjọ òṣìṣẹ́. Àjọ òṣìṣẹ́ ti wá sọ wípé kò tiẹ̀ kan àwọn rárá o, àwọn yóò ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn náà lóní dáadáa ni.
Orí ló yọ mí, wọn bá lé mi kúrò lórí àpèrè àwọn baba ńlá mi. Àtáọ̀jà tìlú Òṣogbo ó sọ bẹ́ẹ̀ o. Kí ló fà á tó fi sọ bẹ́ẹ̀ pé wọ́n fẹ́ fìgbálẹ̀ gbà ń kúrò lórí ipò? Ẹ gbọ́ láàárọ̀ ni.
Ẹ wo, àwọn ọlọ́pàá mà ti ń fapá jánu báyìí sọ̀rọ̀ léde wípé níṣe ni iléeṣẹ́ ọlọ́pàá ti kọ̀ láti sanwó fún àwọn lẹ́yìn tí àwọn ṣiṣẹ́ tán nínú ètò ìdìbò ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ ó gbọ́ làbárí rẹ̀ láàárọ̀ tòní.
Ọjọ́ àjò kọ́ láàárẹ̀ kánná, mo ti ṣe tán gan gidi gan mọ̀ ní láti ṣe kíni tukọ̀ ìpínlẹ̀ Ọ̀ṣun, táwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun ò sì ní jẹ̀ka àbámọ̀. Adeleke ló ń bẹ̀ ọ́ láàárọ̀ òní.
Ẹ wo, àwọn agbébọn mà ti jí àwọn èèyàn tó tó bíi 50 níye gbé ní ìpínlẹ̀ Niger. Báwo ló ṣe ṣẹlẹ̀? Ẹ ó gbọ́ láàárọ̀ tòní.
Àwọn agbébọn dàbọn bólẹ̀ ọ̀wàrà wàròjò bọn sí àgọ́ ọlọ́pàá kan. Ibo ló ti ṣẹlẹ̀ o? Kí sì ni tó padà tún ṣẹlẹ̀? Ẹ gbọ́ láàárọ̀ yìí.
Ẹ wo ohun tó padà ṣẹlẹ̀ sí ìyàwó ilé èyí tí wọ́n ń wá ní ìgbà tó kọ́nà lu ọkọ rẹ̀ lára. Ẹ ó gbọ́ láàárọ̀ tòní náà.
Ìlú mọ̀ọ́ká TikToker eléyìí tó yẹ kó wà lórí TikTok, Mímì ló kọ rẹ̀ ń jẹ́. Wọ́n ní pé ọ̀rẹ́kùnrin rẹ̀ ló wọ́n ló fi ṣètùtù ọ̀la. Oníròyìn mọ́kànlẹ̀ ó wípé àmọ̀ ní sì fẹ́ àsì ní sì báyàn rìn o. Ẹ wò ìyẹn àtàwọn míì láti bẹ́ẹ̀ táwọn kà fún yín. Ẹ jẹ́ ká ṣe báyìí náà, ká lọ sókè lọ́hùn-ún. Tá a bá dé, àwọ̀ abala kejì. Ẹ máa subscribe o, bẹ́ẹ̀ ṣe ń tẹ̀lé wa lóòrèkóòrè. À ń bọ̀ lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede. Olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà.
Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ó yá, ẹ káàbọ̀ padà sí abala ibi tí a ti máa kàròyìn ọ̀hún fún yín lónìí sàn án. Ó yá, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ò bẹ̀rẹ̀ látọ̀dọ̀ tiẹ̀ náà.
Ọ̀nà oko a máa padà ábẹ̀lẹ̀ ń tàsé ọ̀nà ẹnu. Wọ́n wí pé ẹni ayé bá ń fẹ́ láyé ń sátọ̀, àti pé gan Yorùbá máa wí pé olórí burúkú yìí sára lé mi. Ìyẹn túmọ̀ sí pé kò sẹ́ni tí máa ń bólórí burúkú dòwó pọ̀. Ìròyìn eléyìí ní sọ pé Olúwo tilẹ̀ wò ó já Oyètọ́lá lẹ̀ gbé o, ó sáré kàbàkàbà tẹ̀lé Adélékè, ó ń ṣàtìlẹ́yìn tó gbọngbọ́n f'Adélékè báyìí. Ó wí pé òun gan lọ́mọ, òun gan lọ́mọ. Ẹ ṣàtìlẹ́yìn tó gbọngbọ́n fún ẹ̀yin ará ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ẹ̀ nínú ìṣèjọba eléyìí tí ó ṣe, nítorí pé ọmọ rẹ̀ ni. Olúwo tilẹ̀ wọ́ bá Abdulrasheed Àkànbí, òun ló fọ̀ sóde. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá gbàgbé, ṣáájú ló ti kọ́kọ́ ru Gbóyèga Oyètọ́lá sórí bíi yàrá títí wípé òun ṣetán láti kó ìbò tí ò dín ní 300,000, ìyẹn 90,000 fún un, eléyìí tí ó mú kó jáwé olúborí ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ṣùgbọ́n gbẹ̀yìn gbẹ̀yìn ọ̀rọ̀ yí padà, Oyètọ́lá ò padà gúnbẹ̀, ń ṣe ni Oyètọ́lá lulẹ̀ ta ẹni tí ṣìṣẹ́ Adeleke tó ń gúnbẹ̀. Ayé tí wá ń ṣe tiẹ̀ báyìí, Olúwo tilẹ̀ wó yí ọ̀rọ̀ padà. Oníròyìn wá mí kanlẹ̀, ó tún mí kanlẹ̀, ó wí pé àfi kó dáa fúnni láyé o.
Láàárọ̀ yìí bákan náà, ìròyìn tó ní ṣe pẹ̀lú bí àjọ DSS ṣe ṣe àgbéta ọ̀rọ̀ kan wípé ó ṣeé ṣe o kí àwọn tó jẹ́ jàǹdùkú kí wọ́n lo àǹfààní wípé àjọ òṣìṣẹ́ ń ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn, kí wọ́n sì gbà mọ́ wọn lọ́wọ́ láti máa fi ṣe ọṣẹ́. Ní báyìí, àwọn àjọ òṣìṣẹ́ ọ̀hún ti padà tí wọ́n sì ti sọ̀rọ̀ wípé láyé ní kò jọ́, àwọn ò ní padà àbí yíò padà lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú kí àwọn ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn náà. Wọ́n ní pé dandan ni kí àwọn dúró ti àjọ ASUU lẹ́yìn lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí wọ́n ṣe ń ṣe ìyanṣẹ́lódì ọ̀hún, kí àwọn sì bọ́ta ṣe ìfẹ̀hónúhàn kí ìjọba lè tètè rí sí ọ̀rọ̀ náà. Bẹ́ẹ̀ bá gbàgbé, ẹni tí ń ṣe mínísítà fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn pẹ̀lú àti àṣà, ìyẹn Lai Mohammed, ló ti kọ́ sọ̀rọ̀ wípé ọ̀rọ̀ yìí, ìyẹn ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí wọ́n ti fẹ́ ṣe ìwọ́de ọ̀hún, ló jẹ́ wípé kò lẹ́sẹ̀ ńlẹ̀ rárá, bẹ́ẹ̀ sì rèé kò bá òfin mu. Ẹni tí wọ́n á ṣe Chris Ngige ọ̀hún, òun náà tí wọ́n á sọ̀rọ̀ tó ní pé ṣe rí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìwọ́de yìí ni ó ṣeé ṣe kó jẹ́ wípé àwọn tí ó jẹ́ àwọn agbésùmọ̀mí tàbí àwọn tó jẹ́ jàǹdùkú kí wọ́n lo àǹfààní kinní ọ̀hún láti fi ṣe ọṣẹ́. Ṣùgbọ́n ìgbà tí àjọ òṣìṣẹ́ yóò sọ̀rọ̀ láti ẹni tí í ṣe ẹnu agbẹnusọ wọn, ìyẹn arákùnrin Benson Upah, ló ti sọ wípé ṣe rí ìwọ́de táwọn fẹ́ ṣe yìí ló ní wọ́ọ́rọ́wọ́ ni yóò jẹ́, bẹ́ẹ̀ sì rèé àwọn fẹ́ fi béèrè ohun tó yẹ káwọn béèrè ní lọ́wọ́ ìjọba. Wọ́n tẹ̀síwájú wípé ó pọn dandan gbọ̀n fún àwọn láti dúró sí ẹ̀yìn àjọ ASUU torí pé àwọn ní ọmọ nílé èyí tí ó wà nílé tó jẹ́ wípé wọ́n fẹ́ lọ sí ilé ìwé. Onípọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ni wọ́n ti san owó ilé ìwé, ṣùgbọ́n jẹ́ pé wọ́n wà nílé lọ́wọ́lọ́wọ́ yìí. Àjọ ọ̀hún wá sọ̀rọ̀, wọ́n nípa àwọn ti bá àwọn tó jẹ́ iléeṣẹ́ ọlọ́pàá sọ̀rọ̀ láti wá pèsè ààbò fún àwọn ní ọjọ́ náà, torí pé àwọn mọ̀ wípé wàhálà tòun ti ìdààmú kankan kò ní ṣẹlẹ̀. Ṣùgbọ́n ní ìgbà tí ẹ̀hàn tó wá jẹ́ àwọn ọmọ ilé ẹ̀kọ́ náà yóò sọ̀rọ̀, wọ́n ní wípé inú àwọn yóò dùn bí àjọ ASUU bá lè fi ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìyanṣẹ́lódì ọ̀hún tó bá lè tẹ̀ bomi pátápátá. Wọ́n ní pé ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, àwọn yóò ṣe àtìlẹ́yìn tó gbọgbọ́n fún àjọ ọ̀hún nítorí pé yóò mú àwọn káwọn padà sí ilé ẹ̀kọ́. Ẹ wọ ìròyìn ẹ̀ pọ̀ púpọ̀ púpọ̀ tó jẹ́ pé ìwé ìròyìn The Punch ló punch ẹ̀ síta fún tàárọ̀ tẹ̀lé, tó wípé lọ́wọ́ ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí àjọ DSS ti fọ̀rọ̀ léde wípé ó ṣe kí àwọn tí ó jẹ́ jàǹdùkú gba kí wọ́n sì lo àkókò ìwọ́de ọ̀hún, àjọ ASUU wípé àwọn kò ní gbọ́, àwọn kò ní gbà, àwọn yóò ṣe ìwọ́de lórí dandan ni.
Mo gbé bọ́dì mi àti sóòlù mi wọnú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ ìròyìn mi, ojú díẹ̀ àròyìn tẹ́tọ́tù ròyìn ìpínlẹ̀ Ọ̀ṣun mà ló dá Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ olóòyàyù. Níbí ni mo ti délùú Òṣogbo gangan níwájú Àtáọ̀jà tìlú Òṣogbo, Ọba Jimoh Oyètúnjí. Ó wí pé ìgbálẹ̀ náà bá fi gbá mi kúrò lórí àpèrè ọba tí mo wà, àníṣe Wọ́n ti ṣetán láti nà mí bóde kúrò lórí ipò àwọn baba ńlá mi eléyìí tí mo gun bẹ̀ yìí. Tèmi tí ń tòótọ́, ká ní pé Adeleke ò lọ wọlé ni tòun ìbámu báhùn. Oníbóníròyìn sọ̀rọ̀ tí sì ṣàlàyé lásìkò tí ń fi àtìlẹ́yìn rẹ̀ tó gbọ̀ngbọ́n hàn tó ti kíni wípé kú oríire ọmọ ọ̀dọ́ rere náà, ó yá bọ́ sínú ayọ̀ olúwa rẹ̀ sí Sẹ́nitọ̀ Adémọ́lá Adélékè tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn pínlẹ̀ Ọ̀ṣun. Ó wípé àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí dún mọ̀húrú mọ̀húrú mọ́ látìgbà tó ti sọ̀rọ̀ kan ṣáájú wípé ẹgbẹ́ òṣèlú PDP ló gbóngbó bẹ̀, ìyẹn orí ipò ọba ládé eléyìí tó ń wà. Ó ní látìgbà náà lọ́pọ̀lọpọ̀ ti ń sá táwọn tó sì ti ń bẹnu àtẹ́lù pé òun ti ń fì sí kan ju ibì kan lọ nítorí ọ̀rọ̀ òun lóṣèlú dé. Ṣùgbọ́n o, ọpẹ́ ní fọlọ́run, òun sì dúpẹ́ dúpẹ́, òun tó tọ́pẹ́ dá wípé Adeleke padà wọlé. Bí ìbá ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti mú ìgbálẹ̀ wọn dání, kódà àtòrí ẹ̀ gbá láti fi léun kúò lórí àpèrè. Èmi kọ́ mo fi àjàsà sí o, ọkọ bẹ́ẹ̀ ni o pé brooms with cane bó ṣe kọ́ bẹ́ẹ̀ ni. Ìròyìn pọ̀ rẹpẹtẹ wájú mi ń bí.
Ó dá ní iléeṣẹ́ ọlọ́pàá báyìí, àwọn ọlọ́pàá kan mà ti ń fapá jánu o, tí wọ́n ń pariwo tó ti ń fọ̀rọ̀ létà báyìí wípé ṣe rí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí ètò ìdìbò ṣe wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun, àwọn gan-an làwọn dìde táwọn pèsè ètò ààbò fún àwọn tó jẹ́ wípé àwọn ni wọ́n dìbò tó jẹ́ olùdìbò ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n wá ní wípé báwo ló ṣe wá jẹ́ tó jẹ́ wípé ìjọba kọ̀ láti san owó èyí tó yẹ fún àwọn. Wọ́n ní pé àwọn owó àjẹmọ́nú kan wà tí ìjọba ti ṣèlérí wípé àwọn yóò san fún àwọn lẹ́yìn tó bá parí ètò ìdìbò tán ní ìpínlẹ̀ Ọ̀ṣun, tó jẹ́ wípé ó dùn àwọn jọjọ ní ìgbà tí ìjọba ọ̀hún kọ̀ láti tiẹ̀ kó nǹkan ẹnu jíjẹ wá tàbí bí mọ́tò wá tó yóò gbà wọ́n débẹ̀. Wọ́n ní pé owó ara àwọn báyìí làwọn fi jẹun níbẹ̀, táwọn sì ti fi ṣe ètò ara wọn, tí wọ́n sì sọ wípé àwọn yóò sanwó fún àwọn tó bá di ọjọ́ Sunday, ìyẹn ọjọ́ kejì Sátidé ní lẹ́yìn tó bá dìbò tán. Wọ́n ní pé àmọ́ ní báyìí báyìí lọ́wọ́ táwọn ń sọ̀rọ̀ yìí, àwọn kò tí ì rí àláàtì débi pé àwọn yóò rí owó lórí aago àwọn. Wọ́n ní pé ọ̀rọ̀ yìí wá jẹ́ ohun tó yẹ pé ó dùn àwọn púpọ̀ púpọ̀. Wọ́n ní wípé ó yẹ kí ìjọba ti san owó. Wọ́n wá pé ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn ààrẹ Muhammadu Buhari, láti tètè pé àwọn tó jẹ́ ọlọ́pàá, àwọn ọ̀gá àgbà ọlọ́pàá láti tèrí sí ọ̀rọ̀ náà tàbí kó pè wọ́n bí ó sì bá wọn wí dáadáa. Àwọn ọlọ́pàá ọ̀hún tí wọ́n sọ̀rọ̀ yìí nàgbọ́ wípé wọn ò fẹ́ wípé wọn léde rárá àti rárá. Wọ́n ní pé lórí ọ̀rọ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, lẹ́yìn tí àwọn ti ṣiṣẹ́ tán, wọ́n ní pé ó yà wọ́n lẹ́nu gidi gangan tí bí àwọn ọlọ́pàá ọ̀hún, bí àwọn ọlọ́pàá bí wọ́n ṣe kọ̀ láti sanwó fún àwọn ní ìgbà táwọn oníròyìn tó wá ń béèrè lọ́wọ́ ẹni tí ń ṣe ọ̀gá ọlọ́pàá fún ìpínlẹ̀ náà, ìyẹn kọmíṣánná ọlọ́pàá, ìyẹn Olókòdé, ni ó ti sọ̀rọ̀ jáde tó ní pé Ọlọ́kọ̀ọ́dé ó sọ̀rọ̀ jáde wípé ẹ wò ó, ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí àwọn ọlọ́pàá ìbí àwọn sanwó fún àbí wọn kò sanwó fún wọn, ó lóun ò mọ̀ kọ́kọ́ ń pa ẹ̀. Ó ní ìdìdì wípé òun gan fúnra òun kò bá wọn lọ́wọ́ sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìdìbò, báwọn lòun ṣe gbọ́wọ́ ń pa rẹ̀. Ní báyìí, ìgbà tí ẹni tó wá jẹ́ ẹgbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà yóò máa sọ̀rọ̀, ìyẹn Múyìwá Adéjọbí, ó ní pé ẹ má máa dá àwọn ọlọ́pàá yẹn lóhùn, ìsọkúsọ bá mà ni wọ́n máa ń sọ. Ó ní pé irọ́ pátápátá bu báyìí ni wọ́n pa fún àwọn èèyàn. Wọ́n á ní pé ṣẹlẹ̀ ọmọ Nàìjíríà, ọ̀rọ̀ tó ń sọ yìí ẹgbẹ́ sẹ́gbẹ́ kan, kò sí òótọ́ ń bẹ̀ rárá. Ó ní pé owó tẹ̀ǹtẹ̀ à ń sọ yìí, ó ní kó tó di ọjọ́ ìdìbò gangan làwọn ti bẹ̀rẹ̀ sí ní máa san owó ọ̀hún fún àwọn ọlọ́pàá míì. Ó ní pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́pàá gan wọ́n tẹ̀ ti rí owó wọn tán. Wọ́n wá tẹ̀síwájú náà rẹ̀. Ó ní pé ṣẹ́rí ọlọ́pàá kọ́lọ́pàá tí ò bá ti rí owó rẹ̀, ó ṣeé ṣe kó jẹ́ pé báǹkì wọn gan ni ó kọ̀ láti san owó yẹn fún wọn. Ó ní pé lọ́dọ̀ tàwọn ń kọ́, àwọn ti sanwó fún àwọn ọlọ́pàá pátápátá. Ìròyìn yẹn pọ̀ púpọ̀ tó sọ wípé àwọn ọlọ́pàá ti ń fapá jánu lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìdìbò ní ìpínlẹ̀ Ọ̀ṣun.
Gómìnà kan ṣẹ̀ṣẹ̀ dìbò yàn pínlẹ̀ Ọ̀ṣun, Adémọ́lá Adélékè, ń fọwọ́ sọ̀yà. Ó ní ẹ máa wo ọwọ́ tí mo fi ń gbáyà yìí, ẹran ni mo máa fi ń gbákẹ́ èèmọ̀ yìí ṣe gùn. Ó ní mo ti rí i tó, mo sì ti ráwọn ẹ̀yà táwọn ọmọ Ọ̀ṣun ti jẹ. Ẹ wá gbọ́, mo ti dé wà yìí lóní ràbájì gan láti ṣe gbogbo tí mo lè ṣe láti yọ yín kúrò nù ìyà eléyìí tí ojú yín ti winá. Adémọ́lá Adélékè òun ló ń fọ̀ sóde lẹ́yìn ìgbà tó dúpẹ́ gbòǹjáwé olúborí. Ó lẹ́yìn èèyàn pínlẹ̀ Ọ̀ṣun, èmi mọ̀ wípé gbágbágbá lẹ dúró tì mí bí gbẹ̀kẹ́ ṣe fọwọ́ rọlé, ẹ sì ṣe tán, ẹ sì gbé mi wọlé nírọ̀rùn, léyìí tó túmọ̀ sí wípé òun gbọ́dọ̀ wá gbé ìgbésẹ̀ kóun ṣiṣẹ́ tó yẹ.
Ó ní kò sí nǹkan kankan tí wọ́n tún lè sọ fún tóun ò mọ̀ nípa tí ó jẹ́ ìkùdíẹ̀ káàtó ìpínlẹ̀ Ọ̀ṣun. Ó ní ibi tó wá dé dúró, ọmọ Ọ̀ṣun, ẹ lọ fọkàn balẹ̀, kò ní bẹ́ẹ̀ dé o, mi sì ní jẹ́ kí ẹ ríra yín bí ẹni tí mo ti já nítàn mọ̀ láyé. Ẹ tún gbọ́ nísàlẹ̀ rẹ̀ belenja, Oyètọ́lá náà tún sọ̀rọ̀. Ó ní kẹ́ ẹ máa wo nǹkan o, ẹgbẹ́ òṣèlú APC tó fìdí rẹmi yìí, ó kàn fìdí rẹmi fúngbà díẹ̀ ni, kò lọ títí. Ó ní fúngbà díẹ̀ náà ni o. Ìròyìn ẹ̀ pọ̀, Punch gbé ta lóní pọ̀pọ̀pọ̀. Irinṣẹ́ dákun bá ń wà.
Àmì dandan nìyẹn. Ó yá, lọ́dọ̀ àwọn agbésùmọ̀mí, ìròyìn kan rèé tó ń pé àwọn agbésùmọ̀mí tún ti gbébọn báyìí ṣọṣẹ́ ní agbègbè kan ní ìpínlẹ̀ Niger. Àwọn agbésùmọ̀mí kan ní a gbọ́ wípé wọ́n ti ṣe ìkọlù sí agbègbè Kumshi ní ìjọba ìpínlẹ̀ Munya ní ìpínlẹ̀ Niger báyìí, tẹ́ pé wọ́n sì jí àwọn tó tó bíi 50 èèyàn jí gbé lọ. Ìròyìn yẹn ló fọ̀ léde báyìí tó ń sọ wípé àwọn agbébọn ló ṣọṣẹ́ ní ìpínlẹ̀ ọ̀hún. Ọ̀rọ̀ ọ̀hún ló jáde láti ẹnu ẹnìkan tí ń ṣe ọ̀dọ́, ìyẹn olórí ọ̀dọ́ fún agbègbè ìlú ọ̀hún, ìyẹn Sanu Kòókì, ni ó sọ̀rọ̀ náà jáde wípé ṣẹlẹ̀ àwọn agbébọn ọ̀hún ni wọ́n pọ̀ níye tí wọ́n sì ya wọ agbègbè ọ̀hún ní nǹkan bíi aago 2 òru, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní máa yìnbọn sókè sódò. Ó ní pé lọ́wọ́ ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa yìnbọn ọ̀hún ni wọ́n bẹ̀rẹ̀ sí ní máa wọlé sí ojúlé tí wọ́n sì kó àwọn èèyàn tó tó bíi 50 lọ. Ó ní pé àmọ́ ohun tó yà wọ́n lẹ́nu gidigidi ni pé ẹnikẹ́ni ò kú nínú ìṣẹ̀lẹ̀ náà. Ó ní pé lẹ́yìn tó kó àwọn èèyàn kúrò nínú ìlú ọ̀hún, ó ní wípé ó wá jẹ́ wípé àwọn agbébọn ọ̀hún wọn kò lọ síwájú mọ́, bẹ́ẹ̀ wọn kò lọ sẹ́yìn mọ́, látàrí wípé wọ́n ti rí ìdíwọ́ kan tí wọ́n sì dúró rigún sí ojú kan. Wọ́n ní wípé ìgbà tí ẹni tí ń ṣe kọmíṣánná fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ààbò ní ìpínlẹ̀ ọ̀hún yóò máa sọ̀rọ̀, ìyẹn Emmanuel Umar, ó ní wípé ṣẹ́rí àwọn ti gbé ìgbésẹ̀ táwọn sì ti pàṣẹ fún ẹni tí í ṣe kọmíṣánná fún àjọ ọlọ́pàá ní ìpínlẹ̀ ọ̀hún láti gbé ìgbésẹ̀, ìyẹn Bala Kuyas. Ìbálò ọ̀hún Kuyas ọ̀hún náà wá sọ̀rọ̀ wípé ṣẹ́rí lẹ́sẹ̀kẹsẹ̀ tí àwọn gbọ́rọ̀ ọ̀hún ni àwọn ya wọ inú igbó èyí tí àwọn tó jẹ́ agbébọn ọ̀hún tí wọ́n há sí, tí àwọn sì ṣe ìkọlù sí wọn. Ó ní pé lọ́wọ́ kan náà àwọn gba bíi mẹ́sàn-án padà lára àwọn tí wọ́n jí gbé, ṣùgbọ́n dẹ́pẹ́ àwọn yòókù àwọn gbọ́ wípé ó ṣeé ṣe kó jẹ́ pé wọ́n ti sá lọ báyìí, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn náà sì wà nínú igbó ọ̀hún táwọn sì ń tu níwájú, táwọn ń tu lẹ́yìn, táwọn ń tu lọ́tún, táwọn ń tu lósì láti rí àwọn yòókù gbé lọ. Ṣùgbọ́n ní ìgbà tá a máa bèrè wípé àwọn èèyàn mélòó ni wọ́n tún kó pátápátá, wọ́n ní wípé àwọn tí àwọn mọ̀ kò ju 50 lọ, torí pé ọ̀pọ̀ ẹlòmíì gan tiẹ̀ ti sá lọ kúrò nílùú báyìí. Ẹ wò ó, ní ìpínlẹ̀ Niger rẹ̀rẹ̀ tí ń bẹ̀ ò nígbà tí àwọn agbébọn tún ya wọ agbègbè kan níbẹ̀ tí wọ́n sì kó àwọn tó tó 50 lọ lẹ́yìn tí àwọn ọlọ́pàá ti bá wọn gba èèyàn bíi mẹ́sàn-án jáde.
Ọ̀wàrà wàrú òjò bọn lórí àwọn ọlọ́pàá lágọ̀ọ́ ọlọ́pàá. Ibo ló ti ṣẹlẹ̀? Àwọn wo sì ló sọṣẹ́? Àwọn agbébọn náà déédéé dàbọn bolẹ̀ o ságọ́ ọlọ́pàá kan, ṣùgbọ́n àwọn ọlọ́pàá náà dúró tán. Ìròyìn ṣàlàyé ẹ̀ gẹ́gẹ́ bí ohun tí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ tí í ṣe ìpínlẹ̀ Enugu tó fi sóde, ìyẹn DSP Daniel Ndukwe. Ó fàtẹ̀jáde ta, ó ní a nǹkan ó hẹ́ o lágọ̀ọ́ ọlọ́pàá kan eléyìí tí ń bẹ ní àríwá Igboeze ní agbègbè Nsukka ní ìpínlẹ̀ Enugu. Ó wípé ọ̀rọ̀ lé àwọn ará bídé nínú ọkọ̀ eléyìí tí wọ́n rù wá, tí wọ́n gbé wá, wọ́n bẹ̀rẹ̀ sí bọ́ọ̀lẹ̀, wọ́n sì bẹ̀rẹ̀ sí dàbọ̀ bu àgọ́ ọlọ́pàá. Wọ́n léyìí ọlágbára kọjá bẹ́ẹ̀, ṣùgbọ́n àwọn dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ iléeṣẹ́ ọlọ́pàá eléyìí tí wọ́n dúró lakọ̀lakọ̀ bí ìbọn, tí wọ́n padà lé wọn sẹ́yìn. Wọ́n ní lóòótọ́ ọ̀pọ̀lọpọ̀ ni ó ṣe bẹ́ẹ̀ tó farapa nínú ọta àbọn, ṣùgbọ́n àwọn dúpẹ́ wípé ipò nǹkan ó tún ṣe padà dúró re pẹ̀lú bó ṣe jẹ́ pẹ̀mí èèyàn kankan kò padà bọ́ nínú àwọn ọlọ́pàá àtàwọn aráàlú. Ìròyìn ẹ̀ pọ̀, ojú òpó ayélujára mo ti kà á jáde láàárọ̀ òní.
Ó dáa, ẹ jẹ́ kí n mú ìròyìn yìí, ìròyìn tó ní ṣe pẹ̀lú ìyàwó kan tí ó kánná lu ọkọ rẹ̀ lára tí ìyẹn sì jóná débi pé ó kú ní àná. Ìròyìn ọ̀hún la mú wá fún yín báyìí. Tẹ́ ẹ̀ bá gbàgbé, a mú wá fún yín lánàá wípé ìyàwó kan báyìí ló kánná lu ọkọ rẹ̀ lára tó jẹ́ wípé àwọn iléeṣẹ́ ọlọ́pàá sì ti ń wá lẹ́yìn tí ọkọ rẹ̀ ti kú tán. Ìròyìn ọ̀hún wà rèé o, wọ́n pé arábìnrin ọ̀hún ni wọ́n ti ṣàdédé rí òkú rẹ̀ báyìí o. Ìròyìn ọ̀hún, tẹ́ ẹ̀ bá gbàgbé, wípé Ìfẹ́ Olúwa ní arábìnrin ọ̀hún tí ó sì kọ́ lọ́nu ọkọ rẹ̀ lára, jẹ́ pé ìyẹn fi ilẹ̀ Egypt ṣe ibùgbé. Ọkọ rẹ̀ tí a mọ̀ sí Bólú Bámidélé ni ó ṣàdédé láti Egypt tó sì wá ṣọ̀lúdé, ṣùgbọ́n tó jẹ́ wípé ní àkókò tí ẹ pé ó ń sinmi lọ́wọ́lọ́wọ́ ní agbègbè kan tí a mọ̀ sí Kókà ní ìyẹn ní ìpínlẹ̀ Ọ̀ṣun, níbi tí òun àti ìyàwó rẹ̀ ń gbé, ní ìyàwó rẹ̀ ti ṣàdédé lu ìwà láabi ọ̀hún sí. Àgbọ́ wípé arábìnrin ọ̀hún, ìyẹn Ìfẹ́ Olúwa, ni ó ṣàdédé rí wo àkáǹtì ọkọ rẹ̀, ìyẹn orí fóònù rẹ̀, tó sì rí wípé ó fi owó ràǹgùràǹgù kan ránṣẹ́ sí arábìnrin kan tó jẹ́ wípé ó wá wò ó pé àbí ọkọ mi ti ń yàlè ni. Èyí gan ló wá fa lọ́gbọ́lọ́gbọ́ láàrin àwọn méjèèjì, tó jẹ́ wípé ẹni tí wọ́n ń ṣe àbúrò Ìfẹ́ Olúwa ọ̀hún sì bọ́ta láti wá àwọn tó jẹ́ wípé ó ṣeé ṣe kí wọ́n bá wọn paná wàhálà ọ̀hún. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ̀yìn kí ìyẹn tó dé, wọ́n ti kọ́nà lu ara wọn nínú ilé. Lẹ́yìn èyí ló jẹ́ wípé àwọn aráalé gbìyànjú láti yọ ọkọ náà jáde, lẹ́yìn tí ó sì tó bí abí wákàtí kan kí wọ́n tó rí ọkọ náà yọ, tí wọ́n sì gbé lọ sí ilé ìwòsàn tó yẹ di pé ó dé UCH ní Ìbàdàn. Wọ́n ní pé ní àná lánàá ní ọkọ ọ̀hún padà gbẹ́mìí mì, ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ̀yìn báyìí, a gbọ́ wípé arábìnrin ọ̀hún ni wọ́n ti ṣàdédé rí òkú tòun náà báyìí ní mọ́ṣúárì kan. Wọ́n ní pé Ìfẹ́ Olúwa ọ̀hún ni wọ́n rí bí tí wọ́n gbé lọ sí ọsibítù kan lẹ́yìn tí ẹ pé ó ti gbé májèlé jẹ. Tẹ́ ẹ̀ bá gbàgbé, Ìfẹ́ Olúwa ọ̀hún ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ lórí ẹ̀rọ WhatsApp rẹ̀ wípé ó ṣeé ṣe káwọn ọmọ Nàìjíríà sunkún lórí òun. Ìròyìn yẹn pọ̀ tó sọ wípé arábìnrin kan tó kọ́nà lu ọkọ rẹ̀ táwọn ọlọ́pàá sì ń wá òun náà ti gbẹ́mìí mì báyìí.
TikToker kan táyé mọ̀ lórí TikTok, orúkọ ẹ̀ jẹ́ Mímì. Wọ́n ní ó mọ̀ ti padà gbẹ́mìí mì o, ó ti kú ònú ayé. Wọ́n ní ikú rẹ̀ ó lọ́wọ́ ọ̀rẹ́kùnrin rẹ̀ nínú. Wọ́n lòun ló lò ó láti fi ṣètùtù ọ̀la. Àwọn ọ̀rẹ́ rẹ̀ bọ́ sójú òpó ayélujára, wọ́n sì bẹ̀rẹ̀ sí fapá jánú fa ìdùnnú wọn hàn dé, sọ̀rọ̀ àkọlù sí ọ̀rẹ́kùnrin rẹ̀ wípé ó ti lò ó, ó ti lo Mímì, ó ti fi ṣètùtù ọ̀la. Ìròyìn ṣàlàyé ẹ̀ síwájú wípé Mímì dáhùn yóò lórí TikTok, wọ́n ní ó ní àwọn alátìlẹ́yìn tó ju 70 lọ, eléyìí ti ṣe 70. Wọ́n ní ikú rẹ̀ sì rèé kò ṣẹ̀yìn ọ̀rẹ́kùnrin rẹ̀, gẹ́gẹ́ bí ohun táwọn yẹn bẹ̀rẹ̀ sí gbé sójú òpó WhatsApp wọn àtayélujára wọn pẹ̀lú àwòrán ọ̀rẹ́kùnrin àti àwọn oríṣiríṣi ohun tí wọ́n kọ síbẹ̀. Ìròyìn wá ṣàlàyé pé pẹ̀lú eléyìí, àwọn oníròyìn ò tí ì lè fìdí ẹ̀ múlẹ̀ bóyá lóòótọ́ ọkùnrin ọ̀hún òun ló padà ṣekú pa á láti lò ó fi ṣètùtù ọ̀la tàbí bẹ́ẹ̀ kọ́. Ṣùgbọ́n tí ìròyìn sì ṣàlàyé ẹ̀ ní wípé àwọn ọ̀rẹ́ rẹ̀ wọ́n bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ lọ́tùn lósì wípé ọ̀rẹ́kùnrin Mímì ó ti padà lo Mímì, ó fi Mímì ṣètùtù ọ̀la. Mímì táyé mọ̀ lórí TikTok ó pọ̀. Olúwa ṣàánú wa o, mọ̀jà kún rèwerèwe.
Àmín, àmín, bí àmín àṣẹ. Ẹ wo, a ti ka àwọn ìròyìn yẹn fún yín dáadáa lónìí sàn. Ní báyìí, a máa lọ sókè lọ́hùn náà, a máa padà dé láti wá ṣe àwọn àlàyé ìròyìn ọ̀hún fún yín.
Àwọn gbajúmọ̀ láwùjọ. Àwọn gbajúmọ̀ láwùjọ. Pẹ̀lú àwọn adẹ́rìn pòṣónú. Àwọn òṣèré orí ìtàgé pátápátá. Ètò tí mára yá gágágágá. Ọ̀tún àsìkò pẹ̀lú àwọn olórin. Ó yá, ẹ súnmọ́ bí, ẹ jẹ́ ká jọ dárayá. Ètò àwọn tó ti dẹni ńlá nídìí iṣẹ́ wọn gbogbo. Àtàwọn eléré ìdárayá orí pápá. Ẹ wá wá àwọn ènìyàn jàǹkànjàǹkàn láwùjọ wa. Àwọn gbajúmọ̀ láwùjọ. Àwọn gbajúmọ̀ láwùjọ. Bọ́mọdé bá ròyìn, àṣàkàrà ní ojú rẹ̀.
Tọ́ ẹ káàbọ̀ padà látòkè lọ́hùn. Ẹ má gbàgbé lákọ̀ọ́kọ́, mo mọ̀ pé ń gbádùn kànnì yìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Bẹ́ẹ̀ ṣe wá ń gbádùn àwọn ìròyìn wa tá ń kà á sí tó ń dùn yùngbàyùngbà tómi alágbàmọ́nàká ìmẹ̀rẹ̀gẹ̀dẹ̀ délẹ̀ délẹ̀ dáadáa. Òun ni mo fẹ́ kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ kẹ́ máa subscribe. Ẹ subscribe sí kànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lójú òpó YouTube yín. Tẹ́ bá ti tẹ subscribe, ẹ rí aago kan lẹ́gbẹ̀ẹ́ subscribe, notification bell là ń pè é. Ẹ lọ síbẹ̀, ẹ tẹ̀ ẹ́. Tẹ́ bá ti tẹ̀ á gbé àwọn option mẹ́ta kan jáde tó kí ẹ̀ pátápátá ní kẹ́ ẹ tẹ́ o, ìyẹn all. Ìyẹn túmọ̀ sí pé gbogbo ètò wa ń kàn nìyí, ẹ fẹ́ máa rí, ẹ fẹ́ ká máa sọ fún yín tá a bá ti ń gbé jáde tó ló dùn yùngbàyùngbà tòmí alágbàmọ̀nàkà. Ẹ like ẹ̀, kẹ́ comment o, kẹ́ ẹ sì tún máa share ẹ̀ fẹ́ lómi.
Lórí Facebook wa ń kọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀.
Ẹ like òun náà, ẹ fi èròǹgbà yín síbẹ̀, ẹ pín fún ẹlòmíì, ẹ má dájẹ́ rárá àti rárá ni.
Lọ́wọ́ kan náà lójú òpó ti Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀ _22, ìrọ̀rùn lọ́bàdé.
Ẹ má gbàgbé ńkọ́ wípé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan ń lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yìí yẹn, ẹ̀kọ́ lẹ̀ o, ẹ pè wá, yàrá ìpolówó ọjà gan òun lẹ máa já sí o.
Ọ̀dà, ẹ jẹ́ abọ́ sábàlá kejì yẹn bá a ṣe fẹ́ wà ńbẹ̀ báyìí, bá a tiẹ̀ ṣe wà ńbẹ̀ báyìí.
Àti wà ńbẹ̀ rárá.
Ibi tá a ti ń pẹ̀kẹ́lu àwọn ìròyìn, lára ìròyìn tá a pẹ̀kẹ́lu lónìí, ara tá a máa ń sọ rèé o nínú ilé ayé yìí. Wọ́n máa ń sọ, wọ́n máa ń kọrin kan láwọn àsìkò kan, wọ́n ní work o, work o, wọ́n ní hustle, ọ̀rẹ́ mi, hustle.
Yorùbá lè máa ní pé iṣẹ́ lògùn ìṣẹ́.
Pé nítorí pé bọ́ ọ bá lọ káwọn kan máa sọ fún ẹ pé ẹ̀gbọ́n, kò sí 2K kankan bí o. Ṣé rí ọwọ́ epo láráyé ń bá ní ńlá ẹ̀yìn bá ní ńlá tẹ̀jẹ̀. Ẹ̀kọ́ kan làwọn fẹ́ kákan kọ́ jáde nínú ìròyìn yẹn táwa kà. Ìròyìn wo ni? Ohun tó ní í ṣe pẹ̀lú Olúwo tilẹ̀ wò, Ọba Abdulrasheed Àkànbí Adéwálé. Ó wí pé Oyètọ́lá ti ń rù sórí gẹ̀gẹ̀gẹ̀ tẹ́lẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun pé ó ní o, ó ní o, ó ní o, àti pé gan ìbò 90,000 ló máa kó fún un. Oyètọ́lá ò padà gún bẹ́ẹ̀ o, mi bẹ́ẹ̀ mọ̀ bẹ́ẹ̀ pé ó padà lulẹ̀ ni. Bóyètọ́lá ṣe wá lulẹ̀ tán, wọ́n ní panudà panudà láàárọ̀ kọ́, panudà panudà láàárọ̀ àdá. Wọ́n ní ọ̀nà oko a máa padà ábìlẹ̀ tà sí ọ̀nà ẹnu. Olúwo ó pàlù ọ̀rọ̀ dà, ó di pé ó ṣàtìlẹ́yìn fàdélékè, ó wá ń ké sáwọn èèyàn pé Adélékè ló tún kàn báyìí o. Ìyẹn túmọ̀ sí pé nílé ayé tá a wà yìí, àfi ká dúpẹ́ lọ́wọ́ orí, ká sì máa bẹ orí kórí ó mọ̀ ṣe wá ń sùtá, kórí ó máa gbè wá ní gbogbo ìgbà. Èyí èmi kàn fẹ́ ká mi kọ́gbọ́n ni pé báwọn èèyàn bá dúró tán ní wẹ̀yìn rẹ wò, bọ́ọ̀ lọ́mọ ogun, bọ́ọ̀ lọ́mọ ogun, wẹ̀yìn rẹ wò, mọ́gọ́ra rẹ o, mọ́ rò pé o ti léèyàn lẹ́yìn o, wò ó, dira rẹ mú gírígírí. Ìyẹn bẹ́ẹ̀. Lórí ohun tó farapẹ́ bákan náà ní ti Àtáọ̀jà tìlú Òṣogbo, ọba aláyé kan ni, ìyẹn Ọba Jimoh Oyètúnjí, Àtáọ̀jà tìlú Òṣogbo. Ó wí pé orí ló sọ pé kí Adeleke ó wọlé o, pé bí ò bá wọlé, ó lóun ti gbọ́ onírúurú àwọn ọ̀rọ̀ lẹ́yìn ìgbà tó ń ṣe fídíò kan jáde. Ṣé ẹ ti gbàgbé pé bàbá gbàgede ìmọ̀ ṣètò kan bí? Ẹni tí ò bá ti wò ó, wọ́n ṣètò kan níbi tí Àtáọ̀jà tìlú Òṣogbo, Ọba Jimoh Oyètúnjí, tó ti sọ wípé PDP ló gbé wo orí àlééfà, wípé PDP tó dẹ̀ gbé wo orí àlééfà ó ní káwọn èèyàn tẹ̀lé o. Ẹ wá gbọ́ báyìí, ó ní ṣáájú gbogbo ìgbà yẹn kó tó di pọ́n ṣètò òdìbò, ó ní wọ́n ti ń fi ọ̀rọ̀ ránṣẹ́ sí pé wò ó tiẹ̀ bọ̀ ọ́, jẹ́ káwọn wọlé náà. Ó ní ká ní wọ́n lọ wọlé ni, ó ní wọ́n á ti fìgbálẹ̀ gbá kúrò lórí ipò. Mo máa ń sọ kinní kan, Sanni náà sì mọ̀, àní ẹ bá so àgbàdo mọ́fùrọ̀, wọ́n ló ṣe kíni?
Ó dá lálọ́ àdá ìdíyẹ ni.
Èmi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ kó máa yé gbogbo àwọn ọlọ́gbọ́n gbòòrò ayé, ṣùgbọ́n o, wọ́n ní ibi gẹrẹjẹ là bá gbà, ibi gẹrẹjẹ là bá gbà, àgbà ìṣòro bí ìwé. Kò ní sọ jù bẹ́ẹ̀ lọ nítorí pé àwọn ọba aláyé wọn ba lórí ohun gbogbo ní o. Ìyẹn bẹ́ẹ̀, bóyá oní nǹkan kan fi lé lórí.
Lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn ọba àlàyé wa nílẹ̀ Nàìjíríà, èmi náà ti sọ ń gbà kan rí pé kò yẹ kí àwọn ọba kí wọ́n máa dá sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú òṣèlú ní ọkàn tèmi o, èmi wàá mọ̀ lọ́kàn tiwọn. Àmọ́ torí nǹkan báyìí, tó bá ti ń dá sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú òṣèlú, ó ṣeé ṣe káwọn kan tó yẹ pé wọn kò yẹ kán tiẹ̀ máa sọ̀rọ̀ sí wọn rárá àbí gbẹ́nu sọ̀rọ̀ sí wọn pé kíní rárá ni wọn yóò bẹ̀rẹ̀ sí ní máa pè wọ́n láti bẹ̀rẹ̀ sí ní máa dúnkòkò mọ́ wọn. Ló fi jẹ́ wípé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ọba ó yẹ kí wọ́n máa dúró lọ́tọ̀ ni, kò yẹ kí wọ́n máa dá sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú òṣèlú. Ní apá abẹ́yẹn, ó ka ìròyìn kan tó ní ṣe pẹ̀lú bí arábìnrin kan tó jẹ́ pé ọkọ bí àyàwó gáàgáà kan tó lọ fẹ́ tí yẹn Bẹ́ẹ̀ ni.
ọ̀rẹ́kùnrin rẹ̀. Mímì ló kọ ẹ̀ lórí TikTok.
Mímì lórúkọ Ìròyìn yẹn.
Wọ́n ló ní over 70,000 followers.
Ó dà, nígbà kan ní a ti mú irúfẹ́ ìròyìn yẹn bẹ́ẹ̀ náà wá, jẹ́ pé ìyẹn tiẹ̀ ń gbó bí ajá ń tiẹ̀ ni. Ṣùgbọ́n lọ́tẹ̀ yìí, ìròyìn eléyìí ló ń sọ̀rọ̀ wípé arábìnrin òun ló jẹ́ pé ẹni tó ẹgbọ́n ti wá lò. Lọ́pọ̀lọpọ̀ gbọ́dọ̀ ti sọ fún èyí tẹ́ jẹ́ obìnrin wípé iṣẹ́ báyìí ṣóun gan lògùn ìṣẹ́. Tí ẹni tó bá ṣiṣẹ́ báyìí lọ́wọ́ méjì báyìí rẹ̀ báyìí wípé àtẹ́lẹwọ́ báyìí kì í tán ní jẹ. Tẹ́ bá fọwọ́ méjì ṣiṣẹ́, dandan ni kí ẹ rí owó. Bí èèyàn kan bá sọ wípé òní ló lọ́wọ́ pé ọlẹ́dẹ̀ ọ̀kan wú, irọ́ ló ń pa ọ́. Kò sẹ́ni tẹ́lẹ̀dùn àdálásáyé yìí Tí yóò pèsè ohun tó máa jẹ fún tó bá dẹ̀ fẹ́ jẹun kọ́ bá lè máa jẹun, àfi kó ṣiṣẹ́ dandan ni. Ló fi jẹ́ wípé kò sẹ́ni tí ò ní ajé lọ́wọ́. Ṣe wá rí pé iṣẹ́ ìbá ìgbọ́n lògùn iṣẹ́? Kí ló wá dé tẹ̀yìn obìnrin ìsìn yìí jẹ́ wípé ẹ kò lè dúró ní kíní mọ́tẹ́gbẹ́ Ọlọ́run ṣògo lẹ̀ ń lọ báyìí? Ẹ lè dúró lọ́dọ̀ àwọn ọkùnrin tẹ́ pé àwọn ṣiṣẹ́ ojú méjèèjì, wọ́n ń gbìyànjú àti wówó, tẹ́ pé ẹ máa fojú di àwọn ọkùnrin lọ́pọ̀lọpọ̀ ìgbà, ẹ máa tẹ̀lé àwọn yahoo boys lọ́dẹ́ pé kíni wọ́n lówó òjijì. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin lórí social media, wọ́n yẹ wọ́n ní pé àgbéta kan wà táwọn obìnrin kan, àwọn obìnrin sọ pé, ọ̀pọ̀lọpọ̀ obìnrin sọ pé àwọn máa tẹ̀lé ọkùnrin tó yẹ yahoo o, tẹ́ obìnrin ẹ̀yà kọ́kọ́ ló sọ pé òun máa tẹ̀lé tó ṣiṣẹ́ ọwọ́ ọwọ́ ẹ̀ tiẹ̀.
Ìwádìí Ìwádìí àwọn bí iṣẹ́ ìròyìn náà la lè pè é tí wọ́n ṣe, ó ń ṣàfihàn bí fídíò yẹn tàn kálékáko. Wọ́n béèrè lọ́wọ́ àwọn obìnrin nínú kámpọ́ọ̀sì káàkiri àtàwọn obìnrin míì lérò náà pé wọ́n bí tó bá fẹ́ fẹ́ ọkùnrin nínú ọmọ yahoo àtẹni tí ń ṣiṣẹ́, ta ló mọ̀? Ẹni gbogbo ẹgbẹ́ yahoo, yahoo, yahoo. Ẹnìkan ṣoṣo
ló ní student òṣìṣẹ́.
ló sọ wípé Ẹni tó ń ṣiṣẹ́ lòún fẹ́.
Ṣé wọn pé Fásùgbà, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn ọmọbìnrin yìí pé wọ́n fẹ́ fẹ́ wọn sílé o, ẹlòmíì ò ní lọ́kàn pé òun fẹ́ fẹ́ àwọn ọmọ yahoo yìí sílé, àkóhun kọ̀ bọ́ lọ wọn fúngbà díẹ̀, ó ti yẹ láti fi ṣe nǹkan láti kó wá ní wá sí wa lọ fẹ́ ẹni tẹ́kùn ń ṣiṣẹ́. Ó mọ̀ lọ́kùnrin rẹ̀ pé lóòótọ́ ṣeéṣe kí wọ́n lo òun àbí kó má ṣẹlẹ̀ bọ́tọ́ àwọn pé òun máa fọgbọ́n sí náà, wọn lè lo òun, àmọ́ kò ní mọ̀ gbà tí wọ́n máa lo òun gangan.
Wọ́n ní ẹni tí ó bá wàwàkuwà yóò ṣe kí ni?
Yóò rí kúrì ni o.
Wọ́n ní wá gbẹ̀pà wá gba dòdò lọ́mọdé fi mojú èèyàn dáadáa.
Bẹ́ẹ̀ni.
Wẹ́rẹ́wẹ́rẹ́ imú ẹlẹ́gbẹ̀ẹ́ wọn ẹlẹ́dẹ̀ wọn wà wọ gbà, wọ́n wà bẹ̀rẹ̀ sí nífẹ̀ẹ́ wọn gbà kò burú náà ẹ̀.
Ìwé ìyàwó ìyá ṣáà ń jẹun.
Àìmọye àwọn tó ṣe tó ti Obìnrin kan bá mi sọ ńjọ́ kan, ó ní àìmọyemọye àwọn tó jẹ́ pé wọ́n ti yahoo wáyé, wọ́n sì ti dáa, ó sì dá lórí kò jẹ́ òótọ́ ni, ṣùgbọ́n tó wà ń bẹ̀ nílé yìí, ǹjẹ́ àtúbọ̀tán ń kọ́ onílẹ̀ sì rí tẹ́ ẹ̀ sọ pé ó ń lọ bẹ́ẹ̀, ó ń dùn bẹ́ẹ̀ ni tèmi tí ń tòótọ́, kò sí tó dàbí kéèyàn fàtẹ́lẹ̀ béèyàn kan bá irú àwa tá à ń ṣiṣẹ́ yìí, èló láti ń gbà ẹ̀wọ̀n gbé ta bẹ́ńbẹ́ yẹ́kẹ́ bò òun fẹ́rù eléyìí.
Kò yá ṣe nǹkan fún láti jọ yìí. Láyé.
Wo jámọ̀ sẹ́tọ́ lóbi abadé.
Ọ̀rọ̀ ọjọ́ mi.
Gbogbo yóò gba àwọn làákàyè gbòòrò ayé yóò mọ ju yín ṣe o. Àní fàkà kan jẹ kó o sì ní jẹ́ bẹ́ẹ̀, kò ní ta lé wa ọ̀wà àrà wàrà òjò òbòkún lọ́ọ̀dẹ kó wá. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa la mọ rírì yín o, mọ̀ pé nífẹ̀ẹ́ wa jọ̀jọ̀. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí, ẹ̀yin náà lẹ kúkú fún mi lóko náà, Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ẹ gbọ́, ẹ ti gbọ́ lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ sì lẹ́tún pè mí. Ó tún dìgbà kan náà káfíńrí pàdé lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Fún ara rẹ̀ ló lè ta o, fún ara rẹ̀ gan ló lè ta o. Ẹni ta ló lè títa gan? Obìnrin tí ó dáná tán tó ń jẹ wárùn fún karosíìnì, tó kọ̀ láti dá òróró mọ̀ àti karosíìnì mọ̀ síra wọn, fún ara rẹ̀ gan ló lókọ̀ rẹ̀ ta o. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi tí dọ̀là tá máa tún fi ire tòun tayọ̀ pàdé. Ire o.
Oh, na, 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.